Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ẹ̀. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Ọmọ Yorùbá, àní ká máa jó, ká máa yọ̀. Ẹ Elédùmarè ti ṣe ohun ọ̀tun ẹ eléyìí ẹ ò gbẹ̀nù tán. Ẹ gẹ́gẹ́ bí ìròyìn yìí ṣe dé bá alákòókò ọ̀wọ̀ yìí, àní ká ṣáà máa jó, ká máa yọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn Afẹ́nifẹ́re ẹ̀ wọ́n ti jáde tán. Ẹ mọ̀ pé tí a bá ń pariwo wípé àwọn ọmọ Yorùbá kankan wọ́n wà, kò ṣe wípé wọ́n fẹ́ dá sí bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ẹ̀ bó ṣe ń lọ. Ẹ̀ ó nídìí tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí ó fi jẹ́ wípé látijọ́ ọjọ́ yìí wọn ò dá sí bó ṣe ń lọ. Tí gbogbo yín náà bá rí bó ṣe ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí látìgbà tí Buhari tó ti bá tiẹ̀ lọ, oríṣiríṣi àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n wá ń jáde, tí wọ́n wá ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Gbogbo wa náà la gbọ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, gbogbo wa náà la gbọ́ bí gómìnà Ṣèyí Mákindé ṣe jáde tán láìpẹ́ yìí tó ní pé ẹ̀yin Fúlàní, ayé yín máa bàjẹ́ ní tẹ́ ẹ bá tún gbé àwọn màálù yín, tẹ́ ẹ bá gbé wọnú oko, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu pé so àwọn gómìnà yìí wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, àṣé ó láwọn tí wọ́n ń dì wọ́n lẹ́nu mú ni, ó láwọn tí wọ́n ń pa wọ́n lẹ́nu mọ́. Àwọn èèyàn bíi Buhari, àwọn wàá mọ nǹkan tí wọ́n promise ara wọn tó fi jẹ́ wípé gbogbo àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá, gbogbo wọn tiẹ̀ fẹ́ jáde tán ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n lẹ́yìn tí Buhari bá tiẹ̀ lọ, àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá ó ti di dandan. Ẹ lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà wọ́n ti jẹ́wọ́ ọmọ ọkọ báyìí, wọ́n ti jáde tán. Láìpẹ́ yìí, gbogbo ìròyìn tó ń jáde ní àwọn Afẹ́nifẹ́re wọ́n jáde ní àná lánàá yìí, wọ́n ti jáde tán, wọ́n ti sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ǹjẹ́ ti gbọ́ àwọn Afẹ́nifẹ́re bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ wípé báyìí báyìí o, pé àwọn fẹ́ kí ìjọba United Nations pé kí wọ́n fọwọ́ sí àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Kò yé yín? Wọ́n ní pé kí wọ́n jẹ́ kán bá wọn dá sí ètò kan, fọwọ́ sí ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, pé kí wọ́n jẹ́ kí gbogbo àwọn gómìnà, kí gbogbo wọn kí wọ́n jáde tán, kí wọ́n support ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, kí òmìnira kó lè dé bá ilẹ̀ Yorùbá. Kò yé yín? Àwọn Afẹ́nifẹ́re tí àwa mọ̀ láyé ìgbà Buhari, nǹkan tí wọ́n ń jà fún òun ni wípé referendum. Nǹkan tí wọ́n ń jà fún ni wípé kí ìjọba kan ṣe restructuring. Tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ ń pa pé irọ́ o, àwọn ò fẹ́ referendum o, àwọn ò fẹ́ restructuring o. Nǹkan táwa fẹ́ ni pé a fẹ́ gba ilẹ̀ Yorùbá wa, pé wọ́n ti ń pa wá jù, pé there is nothing like one Nigeria. Gbogbo wa náà la gbọ́ bó ṣe ń lọ tí àwa èèyàn tá àwa ọmọ Yorùbá tá à ń pariwo lọ́tùn lósì. Olóyè Sunday Igboho gbìyànjú, bẹ́ẹ̀ ni bàbá gbìyànjú. Lọ́wọ́ yìí, ojú gbogbo wọn ti wá là báyìí, àfi ká máa dúpẹ́. Àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re of all people tí wọ́n tiẹ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tí ò ju wípé kí wọ́n ṣà máa gbowó sápò ara wọn kán máa ṣe. Gbogbo wọn ti wá jáde báyìí o. Wọ́n ti ní pé àpá àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn pé kí wọ́n jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ́ẹ̀ ni, pa àwọn ti support o, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ mọ̀ pé láìpẹ́ ni olóyè Sunday Igboho, tí olóyè Sunday Igboho wọ Nàìjíríà, tí àwọn lọ́balọ́ba tí wọ́n parapọ̀, tí wọ́n ní pé bó ṣe ń lọ yìí o, pé olóyè Sunday Igboho àwọn fọwọ́ sí kó jẹ ààrẹ lórí ká máa tọ́jú, ká máa túnlùú ṣe, kó jẹ ọ̀gá wọn, kí wọ́n máa bójútó Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú, gbogbo wa náà la dẹ̀ mọ̀ bí ó ṣe ń lọ ńgbà yẹn. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ mọ̀ pé ní gbogbo ìgbà yẹn náà, gbogbo wọn rí nǹkan tí olóyè Sunday Igboho tó ń ṣe. Ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Lọ́wọ́ yìí o, àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n jáde tán. Wọ́n tí ì la ojú abẹ́ǹkó wípé olóyè Sunday Igboho ni àwọn fẹ́, ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó lágbára wípé kí àwọn United Nations kan bá wọn dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ṣé ṣẹ́yìn náà rí wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti wá dójú ẹ̀ báyìí? Bẹ́ẹ̀ ni, àwọn àgbàlagbà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá dẹ̀ gbàgbé, gbogbo tí olóyè Sunday Igboho tó wọ Nàìjíríà láìpẹ́ yìí, ó ní nǹkan tó bá dé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mọ̀ bóyá ń lọ lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lẹ́yìn tí Buhari ti bá tiẹ̀ lọ, bẹ́ẹ̀ ni àwọn lọ́balọ́ba wọ́n ti ṣetán, wọ́n ti gbárùkù ti òmìnira ilẹ̀ Yorùbá. Bí àwọn lọ́balọ́ba ṣe bẹ̀rẹ̀ sí ní gbárùkù tì náà ni àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gbogbo wọn, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá nìyẹn, gbogbo wọn náà ti bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ yìí. Bó dẹ̀ ṣe ń lọ yìí, ọmọ Yorùbá, ó níbi tí ó máa já sí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó níbi tí ó fẹ́ já sí, nítorí wípé Elédùmarè ó ti gbọ́ àdúrà wa nìyẹn o. Because ẹ lè ní pé kí Àmọ̀tẹ́kùn kó bẹ̀rẹ̀ iṣẹ́ kó má rántí wípé òkè àwọn ọmọ Yorùbá Nation gangan, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tẹ̀ tó fi wá já sí wípé wọ́n ń bá gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ń bá bọ̀ nìyẹn. Ẹ wọ́n Yorùbá, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká máa jó, ká máa yọ̀. Àwa ti pariwo títì, àti sọ títí, àti gbìyànjú. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ àdúrà wa rèé o, kí àwọn Afẹ́nifẹ́re of all people kan tó lè jáde wípé ah, orílẹ̀-èdè Yorùbá, pé wọ́n ń pa wá jù. Nǹkan tí wọ́n ń sọ jáde sí rèé o, pé wọ́n ń pa wá jù, pé ìdíwé tí àwọn Fúlàní ṣe ń pa wá, no, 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 pé àní gbà káwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣebí nǹkan tí olóyè Sunday Igboho náà gbé dání nìyẹn tí gbogbo wọn tán lọ ń yí sódì. Ṣùgbọ́n lọ́wọ́ yìí tí Buhari ti bá tiẹ̀ lọ, ṣe ti wá rí wípé Elédùmarè ti gbọ́ àdúrà wa báyìí. Lọ́wọ́ yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ẹ ṣáà máa jó, ẹ máa yọ̀, nítorí pé láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Yorùbá ó máa di gbígbà. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àwọn ohun ló wà lábẹ́lẹ̀ tí ó jẹ́ pé a lè pariwo ẹ̀ síta báyìí, ṣùgbọ́n àwọn olóyìnbó máa ní for security reason. Bẹ́ẹ̀ ni, wọ́n á ní for security reasons. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, kò sí fòyà mọ́, nítorí pé àwọn lọ́balọ́ba, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo wọn, wọ́n ti ṣetán, wọ́n ti ready. In fact, àwọn ọmọ Yorùbá ń jáde pé ẹ ṣe jẹ́ kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan. Ó ti wá di bẹ́ẹ̀ báyìí. Ká fìmọ̀ ṣọ̀kan nìkan tó lóye Sunday Igboho ń jà fún yìí, ilẹ̀ Yorùbá tó ń jà fún yìí, kò ń ṣe fún ara ẹnìkan, àbí kò ń ṣe ara ẹnìkan ló ń ja ìjà yìí fún ẹ. Kò dẹ́ ṣe pé olóyè Sunday Igboho ó ní nǹkan tó fẹ́ gbà ń bẹ̀, bí ó fẹ́ jẹ president, kò sí nǹkan tó jọ ẹ. Kí gbogbo ẹ ti lè kó lè wà ní àlàáfíà, kó lè wà bó ṣe yẹ kó rí, kí gbogbo nǹkan lè létò, òun ni olóyè Sunday Igboho ń jà fún. Ẹ má dẹ̀ gbàgbé o wípé who Jah bless, no man curse o. Elédùmarè ti yan olóyè Sunday Igboho náà. Bó dẹ̀ ṣe ń lọ, àfi kí olúkálùkù kan gba kámú ni, kan gba kámú ni. Wọ́n ti ń bá gbogbo ẹ̀ bọ̀ lẹ́sẹẹsẹ, ṣùgbọ́n Elédùmarè á túnbọ̀ máa ràn wá lọ́wọ́. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yìn èèyàn wa. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lámà bọ̀ òun là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀